Ajangbe are warm, industrious, and hospitable. Prominent amongst the features that made Ajangbe unique was the presence of the great magical spirit tree, Iroko Oluwere.
Ìrókò Olúwẹ̀rẹ̀. Igi ńlá o, tí mi gbá kìjì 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 kìjì. Igi ńlá nínú igbó ńlá, adé ńlá lórí igi ńlá, òbúlẹ̀ falẹ̀yà, ìrókò Olúwẹ̀rẹ̀ o. Ìròyìn kò sọ fún mi.
Owing to its mystical existence and the depth of powers that emanate from it, people come from far and near to celebrate it at a specific period. This celebration is particularly meant for appealing, appeasing, and worshiping the great magical spirit tree, Iroko Oluwere. This year's celebration was spectacular as the Kabiyesi was seen in his full royal regalia. There were different performances from different groups of entertainment trying to outdo one another. The drums. Yes, the drumming gradually grew intense until it became irresistible to both the audience and passers-by.
Kábíyèsí o.
My people, I greet you.
We greet you too.
As we gather to celebrate this year's festival, I remember when I was called to sit on the throne of my fathers. I said to the gods, I will only accept the throne if they promise me peace and longevity. This they have granted in abundance. May Eledumare be praised.
Àṣẹ.
As we begin the festival, I call on Oluawo, the voice of the oracle, the one who sees through the fixed and mist. Tell us what the gods has in store for us.
Ìbà àgbè nílé àró. Ìbà àlùkò lóde ìkósùn. Òdìdẹrẹ́ lóde ìwó. Ìbà. Iwájú ọpọ́n Ifá ò gbọ́ o. Ẹ̀yìn ọpọ́n Ifá ò gbọ́. Olùmúlọ̀tún olùkànràn lósì. Àárín ọpọ́n ìta ọ̀run bó bá ti rí ni ó wí. Mọ́ fi rí péré, mọ́ fi re pé bí, mọ́ mọ́ fòlòlò fọ́hùn. Èmi awo, ìwọ awo, àwọn lọ́gbẹ̀rì. Bó bá ti rí ni ó wí o. Ìròsùn méjì. Ó ní gúnugún làlá gúnugún jorí àkàlàmọ̀gbò làlá àkàlàmọ̀gbò á sì jẹ̀dọ̀. Adìyẹ làlá àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni ládìyẹ fi dótú fẹ́. Kábíyèsí o, Ifá greet you.
Ọba ń kí ọ.
Ifá says, let not our hearts be troubled. This moon circle shall be better than the last. Ìbà àgbè nílé àárọ̀. Ìbà àlùkò lóde ìkósùn. Òdìdẹrẹ́ lóde ìwó. Ìbà.
My people, you have heard it all. A Elédùmarè has assured us of a cycle of bountiful harvest and prosperity on all sides. Let us now joyfully go to our great Iroko Oluwere to perform our rites and rituals and to present our requests.
Ẹ máa pé àṣẹ. Ẹ máa pé àṣẹ o. Ọ̀dẹ rògbò ọ̀dẹ pẹ̀rọ. Ẹran kí lọ́dẹ pa? Ọ̀dẹ pẹ̀rọ òkété. Ikú arẹwà kété o. Àrùn arẹwà kété. Ẹ máa pé kò ṣẹ o. Kábíyèsí o. Ọba láyélúwà, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣẹ pẹ́ lẹ́nu ọba, kánni kánni kẹsẹ̀ àwọn olórí wọ́n ṣiṣẹ́ ìbí kọ́ láàfin, kírùkẹ̀rẹ̀ ọba kó jẹ kó jẹ kó jẹ kó dòkìní lágbára Ẹlẹ́dùmarè ọba. Kábíyèsí o, òní fojú sunkún ọmọ.
They followed the king closely with songs and dancing. Iroko Oluwere was a kind spirit tree that grants people their requests, to which they reciprocate with gifts. In the history of Ajangbe Festival, people come from far and near to approach Iroko Oluwere for a child, promising what they will bring in return as a token of gratitude if their request was fully granted. Some promised goats, tubers of yam, hand-woven clothes, whatever it was that she sold for a living, as most of these women are traders who sold their goods in an open space. On this fateful day, the Oluawo declared the request session open by invoking the spirit of the great magical spirit tree, Iroko Oluwere, with chants and incantations.
Ìbà ooo! Mojúbà akọ́dáyé ooo, mo ṣe bá ṣẹ̀dá ọ̀run. Mojúbà ibi omi ti ń sun, mo ṣe bá ibi ìrì ti ń sẹ̀. Ìrókò Olúwẹ̀rẹ̀ ooo! Igi ńlá nínú igbó ńlá o, adé ńlá lórí igi ńlá, òbúlẹ̀búlẹ̀ yá, òfalẹ̀falẹ̀ yá, àmì tìtì nígbà ooo. Ìrókò agbẹ́bọ kàǹkà tí kagún láyà àti dé lọ́jọ́ tòní o. Ire owó, ire ọmọ, ire àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ Ìrókò Olúwẹ̀rẹ̀ o. Ire ni kò sọ fún wa.
Afterwards, they approached Iroko Oluwere, one after another, woman after woman, requesting and pledging. There was a particular woman called OLURONBI who had been despised and bad-mouthed because she had been barren for long. She also approached Iroko Oluwere, pleading with Oluwere to give her a child. She promised to return the child to Iroko Oluwere if her request was granted. Few months later, OLURONBI became pregnant and gave birth to a beautiful daughter named Aponbepore, the one who is as red as palm oil. Èmi máa bímọ o.
Dandan ni.
Ìjọ ọlọ́mọ o.
Àjàtà gbàngbọ́tò ìgbòdo.
Ọlọ́mọ kàkéré o.
Àjàtà gbàngbọ́tò ìgbòdo.
Olúwa fún wa lọ́mọ o.
Ọmọ lásán láyé yìí o.
Hey, before the end of the year, most of the women had given birth and had gone back to fulfill their vows. Years after years, Aponbepore began to grow into a beautiful, adorable, and a gifted child. Then, OLURONBI pleaded with Iroko Oluwere not to take her, but Oluwere would not be appeased. When Iroko Oluwere had waited for a long time without OLURONBI fulfilling her promise, he visited OLURONBI, gripped Aponbepore's hand, and began to drag her away, slowly, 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 until they both disappeared. Aponbepore, on seeing this, she knew that she was suffering from the vow her mother has made in her name. When OLURONBI saw this, she started crying and throwing herself on the ground. Ó ṣe ó pọ̀, ó dògùn rèé mo lọ. Yéèpà mo ti rọ̀ṣà lọ fọṣọ. Yéèpà ọ̀sà rèé mo lọ. Ìgbìmọ̀dé léwu ọ̀rọ̀ mọ́ mi o. Ojú mi ṣomi jẹ́ wéré o. The villagers, on seeing this, gathered and started singing as a reminder for OLURONBI. The moral of this story is, to those seeking favor, do not out of desperation promise what you cannot fulfill. This is the story of OLURONBI and Iroko Oluwere. Olúkálùkù jẹ̀jẹ́ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́. Oníkálukú jẹ̀jẹ́ àgùntàn.
Àgùntàn bọ̀ lọ́jọ́. OLURONBI jẹ̀jẹ́ ọmọ rẹ̀, ọmọ rẹ̀ Apọ́nbépo. OLURONBI ò jọ́njọ́n, ìrókò jọ́njọ́n.
Do we know the song?
Yes.
No, we don't. We are not singing. Okay, let us learn the song. Olúkálùkù jẹ̀jẹ́ ewúrẹ́.
Ewúrẹ́.